Ẹ wojú àwọn agbébọn márùn-ún tọ́wọ́ ẹ̀ṣọ́ aláàbò tẹ̀ ní Kwara. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara pẹ̀lú àjọṣepọ̀ àwọn fìjìláńtẹ́ ti tẹ àwọn agbébọn márùn-ún kan tí wọ́n lọ́ọ́ ṣàkọlù sí Gáà Fúlàní Alhaji Tàòfíò tí wọ́n ń pè ní Alo níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara, tí wọ́n sì jí èèyàn mẹ́ta gbé lọ lọ́jọ́ 24 oṣù kejì ọdún 2024 yìí. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Èjìrẹ́ Adéyẹmí Adétóun, fi síta, èyí tó tẹ Aláròye lọ́wọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 17 oṣù kejì yìí, níbẹ̀ ló ti sọ̀rọ̀ náà di mímọ̀ pé lẹ́yìn tí àwọn agbébọn yìí jí èèyàn mẹ́ta gbé tán ní Babangida Soliu, ọ̀kan lára àwọn tí wọ́n jí gbé, mórí bọ́, èyí tó fi ṣẹ́kù èèyàn méjì lákàtà wọn. Adétóun ní iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ fìjìláńtẹ́ wọnú igbó kan tó wà ní agbègbè náà, wọ́n dóòlà Halimot Umaru àti Hussainat Isiaka tí àwọn méjèèjì jẹ́ ẹni 20 ọdún tí àwọn agbébọn ọ̀hún jí gbé, wọ́n sì ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn báyìí. Ó tẹ̀síwájú pé lásìkò tí wọ́n fẹ́ dóòlà èèyàn mẹ́ta tí wọ́n jí gbé ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún àtàwọn agbébọn dojú ìbọn kọ ara wọn, tí wọ́n sì mú ọ̀kan balẹ̀ lára àwọn afurasí ọ̀daràn náà. Àwọn méjì míì nínú wọn, Saidu Soliu àti Soliu Abbas, fara gbọ́ta ìbọn tí wọ́n sì ń gba ìtọ́jú nílé ìwòsàn báyìí. Àwọn afurasí márùn-ún tọ́wọ́ tẹ̀ ní Ibrahim Muazu, ẹni 30 ọdún, Ashimu Salisu, ẹni ọdún 25, Aminu Alaka, ẹni ọdún 25, Aminu Temino, ẹni 20 ọdún, àti Zakariyau Suleiman, ẹni 20 ọdún. Àwọn èròjà tí wọ́n bá lọ́wọ́ wọn ní ìbọn AK-47 20, ìbọn àgbélẹ̀rọ méjì, àdá kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Victor Ọláìyá, ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí làwọn afurasí náà yóò fojú balẹ̀-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.